Keeping up with ÁGBÁRÁ. First of all, I don't know who is ÁGBÁRÁ. I just used to hear that name. While I was meditating this afternoon, it now came to my mind that I never properly introduced myself. My name is Billions Ayola. I'm African and I'm the president of the African Youth Congress community and the leader of the United African Nation. We have a focus of fostering national, international, and intercontinental relationship amongst youths across the globe. And our community is built on peace, love, and discipline. There's no peace without discipline. There's no love without discipline. And there's no discipline without discipline. As our core values. Our primary focus in African Youth Congress as a community is to lead and support the dreams and visions of United African Youths for the benefit of humanity and for the progress of African civilization and African democracy. This community was birthed out of the necessity of directing and redirecting the focus of African youths. Sometimes I just sit down and I feel like African youths, they have a purpose, they have a drive, but they just don't know where to channel it to. I see youths coming out in large numbers trying to protest. They're just out there in numbers protesting about the wrong thing, trying to fix the wrong thing. One of the reasons that birthed the necessity of this community to just give them focus. Kò ṣe pé kẹ́kọ̀ọ́ máa kóra yín jáde bí ẹran, kẹ́ máa sọ pé ẹ̀ ń gbé placard, kẹ́ máa ṣe protest. All of that is just for show. That's not how to get things done. Violence protest, making noise here and there, pé ẹ̀ ń pariwo kan rí yín. All of that doesn't mean anything. Ẹ̀rí ayé tá máa ń sìn ní gbogbo yẹn ò change economic àti gbogbo climate àti gbogbo nǹkan tó ń lọ nílùú. Pé ẹ pọ̀ pẹ́ jáde, pé ẹ̀ ń protest, it doesn't change anything. Before trying to come out to protest, knowing what you are coming out for is the first step. As youths, this is the computer age, Gen Z, social media, phone wà lọ́wọ́ everybody. You can get information first hand, anything. Before kẹ́ tó sọ pé ẹ fẹ́ máa kóra yín jáde, ẹ fẹ́ máa dà lóru, ẹ fẹ́ máa pariwo kiri. Why don't you find a collective aim pé okay, àwa lélẹ̀, nǹkan tá à ń jà fún lélẹ̀, kò ṣe pé a fẹ́ lọ síta lọ pariwo. This is the Western system la fi ń operate government. Tí dollar ò bá high, báwo láyé fẹ́ gbádùn ẹ̀? That's part of the reasons why the African Youth Congress community was formed. Creating awareness, knowing that this is the dollar. Our economic system in Africa depends on it because àwọn ló colonize wa. Ó yẹ kẹ́ mọ̀ as African youths pé there are some things that are driving this dollar. What are these things that are driving the dollar? How can we take charge of these things that are driving the dollar? Natural resources. Àwọn nǹkan tó yẹ kó máa fi hàn wá lórí TV nìyẹn. Tó bá ń kó gbogbo àwọn natural resources yẹn kúrò nínú àwọn African countries, kó máa fídíò ẹ̀, ká máa wò ní live TV pé resources state of Nigeria or state of Kenya or state of South Africa, this is their resources, so and this is the amount tó kó kúrò ńbẹ̀, and wọ́n ti exchange ẹ̀ pẹ̀lú specific value or iye resources tó kó, wọ́n bọ̀ wá invest ẹ̀, exchanging values for values. Ẹ kó resources valued at $10 billion, ẹ kẹ́ lè replace ẹ̀ pẹ̀lú businesses worth $10 billion in the African economic system. Kó jẹ́ pé táwọn yẹn tó bá ń ṣiṣẹ́ ìyá ní mining, tó bá ń ṣiṣẹ́ $2 per day on mining site, iṣẹ́ yẹn máa show nínú economy. Tó bá ṣiṣẹ́ $2 per day, tó bá ń ṣiṣẹ́ constantly, with time that $2 is going to increase to $10, $100. Ìlú máa dá sí. Before you know, the country is going to get better, and that's how it is across all African nations. At the end of the day, if we want to be completely and 100% honest, all of these things is impossible to achieve without discipline. Kó mọ̀ pé gbogbo issue nǹkan tó ń ṣẹlẹ̀ nípa dọ́là pé ó kàn ìwọ gan fúnra rẹ̀ as an individual. Majority of hard-earned African incomes are always invested overseas. And It's from there that the worth of our money is coming from. And we are still giving them our resources. So how do you expect the economy to be better? You are buying from them, you are giving them your money, you are giving them your resources, your attention, and you want to still go there and live with them. Ìjọ́ wo l'Africa máa dá? So the whole problem with Africa, you can never blame any government. It has to start from individuals. That's why we created this African Youth Congress community. Torí gbogbo àwọn youths wọ́n kàn live bí ẹni pé kò kàn mí, kò kàn mí, gbèsè ò kàn mí ni everybody live ní generation yìí. Meanwhile, everything lórí ìṣó, it concerns each and everybody, and everybody is supposed to be a participant of the progress of African civilization.